Láyé láyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. A ò ní gbọ́, a ò ní gbà. Ọmọ Yorùbá, Gómìnà Adeleke, wọ́n ti pariwo síta, àṣírí dẹ̀ ti tú. Ọmọ Yorùbá, ìjọ wo la fẹ́ ṣe lè dà? Ìjọ wo la fẹ́ ṣe lè dà? Èmi á tú àṣírí o, kò kàn mí, mo máa tú àṣírí. Kódà láyé láyé, kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, kí ni mo sọ? Kò gbọdọ̀ ṣẹlẹ̀. Orí platform yìí gbogbo wa jọ wà tí gbogbo wa ti jọ ń sọ pé ẹni àgbààgbà tàbí anybody tó bá ti gbèjà wa ọmọ Yorùbá tàbí tó bá jà fáwọn ọmọ Yorùbá, a ò ní gbà kó jẹ̀yà pé ó gbèjà wa. Ọmọ Yorùbá, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ọ̀rọ̀ méjì ni, bó pín sọ́nà mẹ́ta. Ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́. Ẹ̀yin tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Professor Banji Akíntóyè, tó jẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ bàbá wa Olóyè Sunday Igboho, ẹ bá wa pín fídíò yìí, ẹ pín fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé. A ò gbọ́dọ̀ jẹ́ kí Governor Adeleke regret. Lóòótọ́ a ò ṣe wá Nàìjíríà, lóòótọ́ a ò fẹ́ anything that has to do with Nigeria, but òótọ́ ọ̀rọ̀ kò ní ká má sọ òun àìtí ìgbàlẹ̀ Yorùbá. Ṣé gbogbo ilẹ̀ rántí jọ́ kìíní àná tí Governor Adeleke tí wọ́n yarí fáwọn olóṣèlú, tí wọ́n arrest àwọn tó jẹ́ terrorist, tí wọ́n arrest àwọn Boko Haram member more than 100? Ṣé gbogbo yín gbọ́? Láyéláyé, a ò ní gbà, torí pé yàn ṣe tiwa, a nígbà kẹ́ fìyà jẹ. So ó ti di èèwọ̀ fún governor láti protect ìlú ẹ̀. Ọmọ Yorùbá, allegedly, gbogbo nǹkan tí mo ti sọ síwájú allegedly, tí mo tún fẹ́ sọ inú allegedly because I was not there. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gbogbo ohun tẹ́ rí tó ń ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun ní Ìlobù or whatsoever they call that community, ọmọ Yorùbá, iṣẹ́ ọwọ́ àwọn Fúlàní ni. According to kọtagbọ́, allegedly, a gbọ́ pé àwọn Fúlàní ni wọ́n ń ṣiṣẹ́ yẹn. Gbogbo wa la mọ̀ wípé any governor tàbí any ọba tàbí any balẹ̀ tó bá ti kọ̀ láti gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, bóyá ó rí àwọn Fúlàní tó ń pààyàn àbí wọ́n ń jíyàn gbé, ó wá lé wọn dànù tàbí ó tú àṣírí wọn, gbogbo wa la mọ̀ pé àwọn Fúlàní máa ń padà wá bẹ́ẹ̀ wá da ìlú yẹn rú. Wọ́n máa ń padà wá bẹ́ẹ̀ láti jagun, láti ṣe oríṣiríṣi nǹkan tó jẹ́ wípé àwọn aráàlú yẹn wọ́n á fẹ́ kábàámọ̀ pé kí làwọn bá wọn jà sí. Ọmọ Yorùbá, no more Fúlàní godfatherism tí bàbá yóò ní dá. Ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ gbà. Gbogbo nǹkan tẹ rí tí wọ́n fẹ́ ṣe fún Governor Adeleke yẹn, I was not there. A gbọ́ pé nítorí pé Governor Adeleke, wọ́n arrest àwọn Boko Haram allegedly, a dẹ̀ gbọ́ pé wọ́n náà bàbá àṣàlẹ̀ wọ́n ti ń faraya, ṣùgbọ́n Governor Adeleke yarí pé láéláé, àwọn eléyìí wọn ò ní lọ. Kò ń ṣẹ̀kan, kò ń ṣẹ̀mejì ni wọ́n kó wọn. Wọ́n kó àwọn kan tó jẹ́ wípé wọ́n ń kọ́ wọn bí wọ́n ṣe ń dúgbàmù nífẹ̀ẹ́ sọ́rọ́ ìbò. Wọ́n ń kó àwọn kan bí wọ́n ṣe máa di àdó olóró mọ́ra níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wà, tó máa ṣe kí ni, tó máa dúgbàmù, tí ọ̀pọ̀lọpọ̀ hundreds of people, tó máa ṣe thousand, tó máa ṣẹ̀mí wọn lófò. A gbọ́ pé wọ́n pé àwọn kan wà tó ń kọ́ ní kinní yẹn tí wọ́n mú. Àwọn kan náà tún wà tó jẹ́ wípé àwọn eléyìí wọn ò níṣẹ́ méjì tó kọjá kọ́ jíyàn gbé, kọ́ fi tipátipá báyọ̀ sùn, kí wọ́n dẹ̀ jí, kọ́ gba ransom, kọ́ gbé ẹlòmíì kí wọ́n pa á. Ẹ jẹ́ ṣe gbòòsà mẹ́ta fún Governor Adeleke. Gbòòsà, gbòòsà, gbòòsà. Ó bàbá wa Olóyè Sunday Igboho jáde lórí social media, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ ní Governor Adeleke wò pé a ṣe lọ́mọ Yorùbá ni wá lóòótọ́, báwo wá ní Fúlàní ṣe máa pa àwọn èèyàn tí èmi gẹ́gẹ́ bí gómìnà tí màá máa wòran? Báwo ni màá ṣe láwọn èèyàn tó fẹ́ wá pa àwọn èèyàn mi nílùú tí màá dẹ̀ dákẹ́ tí mi nílé mú wọn? Gbogbo wa la mọ̀ wípé Governor Adeleke, Governor Jackson Adémọ́lá Adélékè, tí gbogbo wa bá wò dáadáa, ẹ rí pé gómìnà yẹn, wọ́n yàtọ̀ sọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà, torí pé gómìnà tó ti ní experience, tí ó kì í ṣe governor ló sọ di olówó, tí ò ń ṣe pé òṣèlú ló sọ di ẹni tó lówó lọ́wọ́. Omi ti wà láàmù kó tó di pé wọ́n ṣe senator àbí wọ́n ṣe governor. Ní inú wọn jí owó olùkú, ẹ má ṣì mí gbọ́ o. I'm not speaking for Governor Adeleke. I'm speaking for the youth of Yoruba land. I'm speaking on behalf of the Yoruba people. As one of the frontline media of this movement, I got the right. I am entitled to my opinion. Whatsoever I utter is my responsibility. Ọmọ Yorùbá, ìyà ò gbọ́dọ̀ jẹ Governor Adeleke, wọn ò gbọ́dọ̀ rí wọn yọ, torí àwọn Fúlàní tí a gbọ́ pé àwọn Fúlàní tí ń gbá game kan báyìí. Gbogbo ara mọ̀ pé táwọn olórí burúkú Fúlàní tó bá fẹ́ jẹ́ kó yọ̀yàn, bí wọ́n fẹ́ yọ governor, bí i president, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀mí àwọn èèyàn lófò, wọ́n á arrange àwọn tó jẹ́ wípé àwọn lọ́wọ́ máa ṣiṣẹ́ yẹn. A dẹ̀ ti sọ fún àwọn ọmọ Yorùbá, ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ aṣẹrú Fúlàní mọ́, ẹ má jẹ́ aṣẹrú àwọn olórí burúkú yìí mọ́. Bá a ṣe ń ṣẹrú wọn tá à ń para wa yìí, all in the name of agbowó, èrè kí ló jẹ́ fún ẹ tó bá gbowó tó ṣiṣẹ́ fáwọn wèrè yìí, at the end of the day, lójú ìjà tó sọ ẹ̀mí ẹnu ẹ mọyì èèyàn tó ti kú lọ́sùn State lórí ọ̀rọ̀ wàhálà tó pọ̀ ráńfà yìí? Èmi dẹ̀ ń sọ fún yín pé èmi gbọ́ pé kò ń ṣe ohun tá à ń gbọ́ pé ó ṣẹlẹ̀ níta, kò ń ṣòun ló ń ṣẹlẹ̀ nulẹ̀. Mo máa play evidence kan fún yín, ohun tó ṣẹlẹ̀ ní Rivers State tí wọ́n fi declare state of emergency. Èmi ò fẹ́ sọ̀rọ̀ nípa ìyẹn torí pé mi ń ṣọmọ River, mi ń ṣọmọ Igbo. Yorùbá pọ́nbélé, Yorùbá áhùn áhùn òun ni mí. Gómìnà ìgbọ́rọ̀ tí bàbá Olóyè Sunday Igboho sọ àti bàbá Professor Banji Akíntóyè, wọ́n dẹ̀ mú ọ̀rọ̀ yẹn lù, wọ́n dẹ̀ kàn sínú igbó pẹ̀lú àwọn aláṣọ, pẹ̀lú àwọn security parastatals. At the end of the day, wọ́n later find out ibi tí àwọn wèrè yẹn lúgọ sí, tó jẹ́ wípé tó bá ti lọ jí àwọn èèyàn gbé, ibẹ̀ ló ń bọ̀. Tó bá ti lọ pa àwọn èèyàn nílùú, ibẹ̀ ló ń bọ̀. Tó bá ti lọ fi nǹkan ọmọkùnrin wọn fi á àwọn ọmọ ọlọ́mọ lábẹ́, tó bá ti lọ fi tipátipá bá àwọn ọmọ Yorùbá sùn, ibẹ̀ ló ń sábọ̀. Ibẹ̀ yẹn gan ẹ̀ training ground wọn ni. A lè ṣe sọ pé rọ́ ni. Gbogbo wa náà la gbọ́ nǹkan tí Ọ̀jájù ní sọ. Brother mi, Mr. Ọ̀jájù ní, tí wọ́n jẹ́ president youth Afẹ́nifẹ́re wing, ṣèbẹ́gbọ́n tí wọ́n sọ, wọ́n ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá làwọn Fúlàní ti surround, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ní camp àwọn Fúlàní wà. Brother yẹn sọ náà, ẹ̀tọ́ ẹ̀jẹ̀ jígbé of recent, wọ́n sọ. So kẹ́lẹ̀ mọ̀ pé information táwọn ènìyàn fún mi, ó jẹ́ new. Wọ́n ní nítorí pé Governor Adeleke, wọ́n mú wọn, bọ́dẹ̀ ṣe mú wọn, ọ̀nà àwọn ti ní pé ẹsẹ̀kẹsẹ̀ ni àwọn àtàwọn bàbá wọn ti ń pè pé má dánwò, má ṣe kinní kan, ó yá tú wọn sílẹ̀, ṣe kinní kan kinní kan. But Governor Adeleke yarí pé láéláyé, àwọn eléyìí wọn ò ní lọ. Kò pẹ́ làwọn àjọ DSS ni wọ́n reach out sí Governor Adeleke, tí wọ́n ní kí Governor Adeleke fáwọn olóṣù 2 láti investigate àwọn people yẹn ní custody àwọn. Bóyá wọ́n fọgbọ́n gbà wọ́n ní o, bóyá bákanbákan ní o, I don't know. Ẹ sọ fún mi, ìgbà wo ló di ẹ̀ṣẹ̀ pé kí governor máa protect ìlú ẹ̀? Ìgbà wo ló di ẹ̀ṣẹ̀ pé kí governor kó máa dáàbò bo life and property àwọn aráàlú ẹ̀? Ìgbà wo ló di ẹ̀ṣẹ̀ pé governor kò lè secure jurisdiction ẹ̀ mọ́ as the chief security of the state? Ọmọ Yorùbá, a ò gbọ́dọ̀ gbà. Enough is enough. Ó ti tó gẹ́ níbi tí a bá dé yìí. Inú mi ti ẹ̀dùn pé gbogbo àwọn bàbá wa nílẹ̀ Yorùbá, lójú everybody wọ́n ti là nísìn. Ṣẹ́yìn náà ti wá rí? Ṣẹ́yìn náà ti rí? Ṣé rúùlù tẹ fẹ́ jẹ́ ká dúró sí leléyìí? Ìlú tó jẹ́ wípé tí Fúlàní bá tó bá pààyàn, tó bá ṣe anything, ó ṣe é gbé ni.
Ọ̀tí ẹ̀ wá fi bò mọ́. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ní ṣé Bauchi kọ́ ni ọ̀ṣọ́ ìkọ́nà àwọn state tó wà ní Haúsá yẹn ni tí kidnapper ti lọ káyọ̀ mọ́lé tó fẹ́ pa ẹni ẹlẹ́ni, ó di àdámú bí àdá ni bóyá ọ̀bẹ ni, I don't know. At the end of the day, ẹni yẹn defend ara ẹ̀, ẹni tó fẹ́ wá pa ẹ̀ gbọ́gbọ́ lẹ̀mí bọ́ lára ẹ̀ ní ọ̀nà defence. Ẹni yẹn defence, ó defend ara ẹ̀, ó play smart. Ọlọ́run dẹ̀ jẹ́ kọ́ wọ́ tiẹ̀ kó yọjú ọwọ́ Fúlàní yẹn lọ. Ṣèbí gbogbo wa náà la gbọ́ sétí ta ní ẹ̀ tí wọ́n sentence pé kí wọ́n lọ pa, pé kó lọ yẹgi fún, pé nígbà tí ẹni tó jẹ́ afẹ̀míṣòfò yẹn, níwọ̀n gbà tóun ti rọ́bẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ tí òòrùn tí òòrè pa, kò jẹ́ kóun náà pa. Can you imagine? Ẹ mọ èèyàn tí Fúlàní ti pa lẹ̀ Yorùbá, bó ṣe gba àdá yẹn lọ́wọ́ ẹ̀, kó ní kó máa lọ, àbí kó ní kó máa lọ? Like seriously, like seriously, ọmọ Yorùbá, ṣe ti rí pé a lè dúró nínú orílẹ̀-èdè Yorùbá, nínú orílẹ̀-èdè Nàìjíríà táwa yìí? Ṣẹ́yìn náà ti wá rí báyìí? So àwa Yorùbá ti wá di ẹranko. Ẹranko gan tí ó bá ń ṣèwọ lo níwọ̀n bí aláìjá ẹ̀dá kópa àti ìlú òyìnbó àti ilẹ̀ Yorùbá o àti anywhere, ẹran ní ìsọ̀rọ̀ tẹ bá lọ dẹgbó o láàrin ìlú, kó kọ̀ rẹ ẹranko kan, kó dẹ̀ hé, kó dẹ̀ pa, wàá mọ̀ pé Muhammadu àbí Jésù ọ̀nṣọ́mọ Ìgbò. Ah, kí làwọn ọmọ Yorùbá fi ń ṣe eléyìí? Gbogbo ẹ̀yin gómìnà wa nílẹ̀ Yorùbá, ẹ jí lójú oorun o. Ṣèbẹ́ rí pé bàbá wa, kí orúkọ gómìnà yẹn náà, gómìnà Ẹnjìníà Ṣèyí Mákindé, ẹ rí pé àwọn lọ́wọ́ kọ́ pariwo síta kó tó di pé bàbá wa Adémọ́lá Jackson, nígbà táwọn rí wọn pariwo, wọ́n mú wọn ni. Kí lẹ́yìn rò pé lè fà á tí gọ́vnà Ṣèyí Mákindé tí wọn ò fi ní káwọn DSS lọ kó wọn, tó fi jẹ́ wípé wọ́n kọ̀ sọ síta ni? It is signal. À ń fi àsìkò yìí pé international communities, they should come to our rescue, torí mi mọ bí àwa ọmọ Yorùbá bá ṣe fẹ́ wà láyé báyìí, nígbà tó jẹ́ pé tí ọba wa ká wa mọ́lé, tó bá pa wá, same ni. Tí ọba wa ká wa mọ́lé, tá bá defend ra wa, ẹ̀wọ̀n tún ni, ẹ̀wọ̀n tún ni. Kò wá ṣẹ̀wọ̀n lásán o, ẹ̀wọ̀n kú ni kọ́ lọ pa. Ó di ajínigbé mélòó tá a gbọ́ lè níyì ní orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n mú o, tí wọ́n dẹ̀ pa lójú gbogbo ayé? Ó di mélòó? Ó di mélòó tó yẹgi fún? Ṣé àwọn ọmọ Yorùbá ò ṣe èèyàn ni? Ẹ̀yin bàbá wa, ṣe rí kan tá à ń sọ? Ṣe tìrìpó ti get started? Enough is enough, enough is enough. Ṣèbẹ́ gbọ́dọ̀ tí wọ́n fẹ́ ṣe nísìn, wọ́n ní, mo gbọ́ allegedly, wọ́n ní wọ́n fẹ́ lè pipe látÈkìtì Pupa lọ sí Morocco tó wọ́n máa supply wọn ní gas. Like seriously? Ah, ẹ̀yin bàbá wa lẹ̀ Yorùbá, ẹ má sùn o, ẹ má sùn. Níbi tí a bá dé yìí, a ní láti jí. Enough is enough. We have to put a stop to the extortion. We have to put a stop to our untimely crying. We got to put a stop to the ìjí àwọn ènìyàn wa gbé in our land. We got to put a stop to that right away, right away. Ta lè rí tó lè lọ dá wọn dúró sí? Ṣé bàbá mi, olúwa mi, mentor mi, number one mentor mi, ẹni tèmi gbà fún, ẹni tí mo mọ̀ pé ẹni tí gbogbo àwa ọmọ Yorùbá ta mọ̀ wípé Ọlọ́run ló rán sí wa, olóyè the generalissimo The general actor, ọ̀rìnkílẹ̀ mìtìtì, ọ̀rìnkílẹ̀ mìtìtìtìtìtìtìtì, Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó babadami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rere kaná rírin ẹmu ẹkì ẹwọn bí ó rẹ̀ kọ́. Ó ti tó gẹ́bí tẹ bá wa débẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n play evidence fún yín kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, kó má dàbí pé màá bí kàn ń ro àròsọ. Àwọn kan wà tí mi ní play, àwọn kan wà tí màá play tó fìdí ẹ̀ múlẹ̀. Gbogbo tẹ́rí a gbọ́ pé gẹ́gẹ́ bí mo sọ láti bẹ̀rẹ̀, allegedly, wọ́n nítorí pé fún àwọn máa ṣe kábíyèsí lẹ́dùnmarè. Ẹ jẹ́ sáré play kíní fún yín kí ó gbádùn fetí gbọ́, ó má dàbí pé máa bí wọn nìkan ló máa ń gbọ́ gbogbo ẹ̀ kíní kan kìnìkan kan. Ẹ wá gbọ́, ẹ kúkú mọ̀ kí mi kì í èèrà tí ó lọ mọ́nú. Kí wá gbọ́ o.
Ariwo ńlá iná mà sọ láti ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, nígbà tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti ìpínlẹ̀ Ọ̀ṣun bẹ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kó jọ̀wọ́ kó má kéde ìjọba pàjáwìrì irú èyí tó kéde ní ìpínlẹ̀ Rivers lásìkò yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì lé gómìnà Nurudeen Jackson Adémọlá Adeleke ti ìpínlẹ̀ náà kúrò lórí àlééfà gẹ́gẹ́ bó ṣe ṣe ní ìpínlẹ̀ Rivers. Kì í ṣe ìròyìn rárá pé ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 18 oṣù kẹta ọdún 2025, 18th September 2025, ìní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló kéde wípé ló kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, tó fún gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ náà, igbákejì arábìnrin Ngozi Odu àti gbogbo ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers ní ìwé ìgbélẹ̀ tó lóyìnbó pè ní suspension fún oṣù 6, tó sì yan ajagunfẹ̀yìntì orí omi kan ìlú Vice Admiral Ibok Ete Ekwe Ibas gẹ́gẹ́ bí gómìnà tuntun tí yóò darí ìpínlẹ̀ Rivers fún oṣù 6. Ṣáà pẹ̀lú bí ọ̀rọ̀ yìí ṣe ń di ariwo tí àwọn èèyàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀, níṣe ni àwọn ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun náà má ti béèrè fún ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó sì kọ́kọ́ ṣe ìkéde náà tó béèrè fún ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó ní alága akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Secretary of All Progressives Congress, ìyẹn Alhaji Bashir Ajibola, tó náà fìgbà kan jẹ́ sẹ́nẹ́tọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun rí. Òun ló máa sọ̀rọ̀ tó kan sára sí Tinubu fún bó ṣe kéde ìjọba pàjáwìrì ní ìpínlẹ̀ Rivers, tó sì ní pé Tinubu jọ̀wọ́ bó ṣe kéde ìjọba pàjáwìrì náà ní ìpínlẹ̀ Rivers, kó má ṣe dáwọ́ ẹ̀ dúró nìkan sí ìpínlẹ̀ Rivers o. Ó ní kó fò tààrà bọ́ sí ilẹ̀ Yorùbá, ó ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó sì gbà lọ tààrà, kó má máa kéde ìjọba pàjáwìrì nítorí pé rògbòdìyàn òṣèlú tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers ní ìpínlẹ̀ Ọ̀ṣun náà, pàápàá lórí àwọn alága ìjọba ìbílẹ̀ tẹ́lẹ̀ tí ilé ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ dá padà, ṣùgbọ́n tó ní ìjọba Adeleke kò gbà padà, èyí tó fẹ̀kọ́ ẹ̀mí àti dúkìá àwọn èèyàn ṣòfò. Bákan náà lẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn náà kí Sẹ́nẹ́tọ̀ Adébọ́lá Bàṣírù lẹ́yìn o. Wọ́n ní lóòótọ́ ni kí Tinubu yọ gómìnà Adémọ́lá Adeleke nípò bíi ti ìpínlẹ̀ Rivers, kó sì kéde ìjọba pàjáwìrì. Ọ̀rọ̀ tí Adébọ́lá Bàṣírù àti ẹgbẹ́ òṣèlú APC sọ ló máa dariwo lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ gómìnà Nurudeen Jackson Adémọ́lá Adeleke ní láti ti fún wọn lésì. Nínú àtẹ̀jáde tí kọmíṣánná ọ̀rọ̀ ìròyìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Amòfin Kọ́lápọ̀ Álímì, tó fi síta ló jẹ́ kó yé mọ̀ pé ìsọkúsọ pátápátá gbà èyí Sẹ́nẹ́tọ̀ Ajíbọ́lá Bàṣírù àti ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun náà sọ. Wọ́n ní gbogbo àwọn èèyàn wọ́n ti dá wọn lóhùn, kí Tinubu náà sì dá wọn lóhùn.
Wọn bá tiẹ̀ má ní kó má dá wọn lóhùn. Ọmọ Yorùbá, ẹ̀yin arápìnlẹ̀ Ọ̀ṣun, ẹ má gbàbọ̀dè fún Governor Adeleke. Àwa ò bá wọn ṣe òṣèlú níwájú, kó má dáfẹ́ tó bá parọ́. I don't Governor Adeleke, mi ìmọ̀ wọn rí, mi ìdẹ̀kú mo fẹ́ mọ̀ wọ́n lásìkò táwa tí gba Yorùbá nation, but tá a bá wò tọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ, nítorí pé èèyàn rí pé wọ́n train àwọn Boko Haram, wọ́n rí pé wọ́n kọ́ àwọn èèyàn bó ṣe ń yin àdó lóró, bó ṣe Fi àdó bọ́yé sọ àdó mọ́ra láti fi para èèyàn àti ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Wọ́n dé arrest àwọn ẹni yẹn. A gbọ́ àpòpọ̀ tó tọ́ tàwa allegedly ni o, tí mo tún sọ yìí náà, allegedly ni o. I was not there. Wọ́n sọ pé I'm reporting what I heard in a report. So now, wọ́n wá torí ẹ̀, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní da state yẹn rú. Ọmọ Yorùbá, ẹ lọ wò dáadáa, àtìgbà tó ti mú àwọn olórí burúkú Fúlàní tó tí wọ́n ń jíyàn gbé yìí lọ́sùn, tí Governor Adeleke ti arrest more than 100, tọ́lẹ̀ mú wọn bí ẹ̀mẹ́ta, bí 100 100 wọ́n ló mọ̀ sóbẹ̀ àmì ìmọ̀ tọ́nà àwọn bàbá àṣàlẹ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ tí wọ́n dáhùn. Àtìgbà yẹn ni wàhálà ti ń dọ́gbọ́n ṣẹlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí. Ṣẹ́yìn náà ti rí nísìnyí pé this country is not for us? Ẹ ti rí àbẹ́ ìtì rí tó jẹ́ wípé Fúlàní nìkan ló lẹ́tọ̀ọ́ láti ṣe nǹkan, ọmọ Yorùbá ò lẹ́tọ̀ọ́ ẹ̀? Ẹ lọ wo gbogbo àwọn tó attack ní Haúsá yìí náà, àwọn Haúsá community ni wọ́n attack. Àwọn Fúlàní wọn attack Fúlàní community. Ọmọ Yorùbá, ẹ̀já jára wa. Ẹ̀yìn tí gbọ́ kankan o. Kí n tó bọ́ sí ìpele kejì, ẹ má gbàgbé, mo sọ fún yín, mo lọ́mọ Yorùbá, a nídìí àwọn equipment kọ̀ọ̀kan. Ẹ́ rally máa tó bẹ̀rẹ̀ sí, rally máa tó bẹ̀rẹ̀. A nídìí drone tó lè fly above 30,000 above the sea level. Ẹni tó bá dẹ̀ ní kó fún wa, á gbà á, ó fi ránṣẹ́ sí wa. Desktop with high quality graphics card, I need the mixer, I need the projector, I need the air condition, I need the standard generator, tó bá tẹ̀ jẹ́ Mikano kékeré tí o yìnbọn àti solar. I need the laptop tó jẹ́ high quality graphics card tó tún jù tí mo tún lò yìí lọ, because tí rally bá bẹ̀rẹ̀, bó ṣe wù mí, ọmọ yìí máa bí tìwé ní wípé lójú screen kan, because rally yìí gbogbogbò ni, ẹ lè máa wo gbogbo ilẹ̀ Yorùbá at the same time, débi pé àwọn kan máa máa report fún mi ní Ọ̀yọ́, àwọn kan Ọ̀ṣun, àwọn kan Ògùn, àwọn kan Èkó, àwọn kan Èkìtì, àwọn kan Lagos, Kwara, Kogi. Lójú screen yín, ẹ láǹfààní àti máa wo gbogbo ẹ̀ live and direct lẹ́ẹ̀kan ṣoṣo. A lè ṣe, ṣùgbọ́n equipment ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá mi Ọláyọmí Kóìkì máa ń sọ on a daily basis wípé the more media have money, the more you enjoy that media. Bẹ́ẹ̀ ni, bó bá ṣe wà lẹ́ṣẹ̀ máa gbádùn media sí. Ṣé ibi tó yẹ pé nǹkan ẹyọ kan lára fi nǹkan tó ká fi iṣẹ́ ẹyọ kan tó ń ṣiṣẹ́ èèyàn bíi 10, báwo ni kò yẹ ní sáré weak? Nǹkan tó ń weak ọ̀pọ̀lọpọ̀ fóònù mi nìyẹn. Máa fi record, máa fi convert, máa fi compress, máa fi upload, máa fi edit, máa tún fi post, a lot of things. So kò easy. Ẹ support Masbi TV. Fóònù mẹ́ta mò ń lò bọ̀, kò tó, kò tó. Nísìnyí báyìí, ó yẹ kí n máa gbé TikTok live, kí n máa gbé Instagram live, kí n máa gbé Twitter live. Tó bá possible, gbogbo àwọn sọ̀rọ̀ kí n máa gbé wọn live at the same time, because a ní láti raise voice wa, ó gbọ́dọ̀ lọ sókè ju tàtẹ̀yìn wa lọ. Ọmọ Yorùbá, ẹ fún mi super sticker, super chat. Ẹ̀yin tẹ́ bá rí pọ́n, tẹ́ bá wọn fídíò lọ́wọ́, tó bá polówó ẹgbẹ́, ẹ bá mi filẹ̀ kí ads yẹn tiẹ̀ show for some long time, so that ení tere èjì tere. YouTube ti cut down gbogbo àwọn táwa Nàìjíríà ni wọ́n ti lò ó. Ẹni tó ń fún $10 tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sọ di $1. Ẹni tó ń fún $200, kò kọ́ sọ di $20. Fẹ́ẹ̀ bí abi 10% or so tí wọ́n ti cut ẹ̀, tó wọ́n rí pé àwọn ọmọ Nàìjíríà ti pull nǹkan sínú YouTube. Wọn ò dẹ̀ ṣe nǹkan nítorí láti create for creativity purpose. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe nítorí owó. Irú àwa ń sìn, à ń ṣe nítorí ìfẹ́ ta ní sílẹ̀ Yorùbá. Tó bá jówó làwa ń wá ni, gbogbo ìyá àti bàbá mi lẹ mọ̀ pé wọ́n ti fi àwọn owó tó tówó lọ́ọ̀mì tí mi gbà, tí mo pariwo ẹ̀ síta, tí mo dárúkọ àwọn ẹni yẹn, tí mo ṣe gbogbo ẹ̀ nígbà yẹn. Ọmọ Yorùbá, ẹ support mi. Tó bá jẹ́ two bank account, 0214168704, 0214168704.
GTB, Williams Olúwatósìn Sàámú lè máa rí lórí ẹ̀. Now, ìpele kejì lélẹ́yìí. Gbogbo wa, ṣé ẹ ti wo fídíò tí mo ṣe lánàá àtìjẹta? Ó ní fídíò kan tí mo jùlẹ̀ ní ìmọ̀jọ́ tẹ̀yìn wo fídíò yìí báyìí báyìí bọ́jọ́ tí ìgbà tí mo ṣe fídíò yìí ẹ, ó jẹ́ ẹjọ́ kẹta ẹjọ́ tí mo ju fídíò yẹn lẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pè fún freedom for Chief Sunday Igboho, torí pé Chief Sunday Igboho, wọn ò deserve ọwọ́ yẹpẹrẹ tá a fi mú ọ̀rọ̀ wọn. Ìpele kejì rèé o, a ṣe lọ sí kẹta o. Chief Sunday Igboho deserved more than this. Pé tó wá jẹ́ pàwọn media nìkan là ń pariwo, àti brother mi Òmeyọ̀ tó ń lọ káàkiri, àtàwọn bàbá wa kọ̀ọ̀kan náà tó ń lọ sọ́dọ̀ àwọn bàbá wa káàkiri ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ má dáadáa wà. Ìwọ̀nba wa tá à ń ṣe é sí òun la tún sọ yìí. Ẹ fún wa support ẹ kíṣẹ́ yìí má bàa dúró. GTB l'account mo pè lẹ́ẹ̀kan yẹn fẹ́, torí mo rí comment ọ̀kan sí pé kí n tún pè: 0214168704, GTB, Williams Olúwatósìn Sàámú máa rí lórí ẹ̀. Fẹ́yìn tí a bá fẹ́ gbé ìpolówó ọjà fún wa, ẹ pè mí sórí +229 5774 7970. Nọ́mbà tí mo lò nígbà tí mo wà Kòtónú nìyẹn, +229 5774 7970. Ẹ̀yin tí a bá fẹ́ lo nọ́mbà tí mò ń lò ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ́ẹ̀ mo ìwà Nàìjíríà yìí, nọ́mbà tí mò ń lò, nọ́mbà tí mo ti lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun mo lọ reactivate: 08176034216, 021418. Mo ti láì ọmọ ara mi wúwo gan tó yẹ kí n pe account number fún, tó yẹ kí n pe phone number, account number ni mo tún pè. Ẹ lọ sí àrẹ ẹgbẹ́ pé máa rí àwa ò kò ní bá wọn jẹjẹ kújẹ ni. Ó tẹ́ mi lọ́rùn kí wọ́n máa sunkún sẹ́yìn ìyá wa lọ́rùn báyìí ju kí lọ gbówó tì mí ní lẹ́nu ọ̀rọ̀ lọ. Ìjọ kìíní àná táwọn olórí burúkú ọmọ aláṣẹ́wó tó pè rẹ̀ ní ẹ̀wà Abíọ́lá, ìjọ kìíní àná tó wà tà àwọn ajá ẹ̀ tó ń fi $14,000 bẹ̀ mí, wọ́n rò pé mi jọmọ ojú ìrọ̀lá rí bíi tàwọn tó lóṣèlú lè fún lówó pé kó máa iṣẹ́ against ìran wọn. Gbogbo wọn ni mo blast dànù jọ ẹ̀ wọ́n blast. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní pariwo freedom for Chief Sunday Igboho. Mo fi Ọlọ́run bẹ ọgbẹ́ ìyá wa káàkiri àgbáláyé níbi tí a bá délé ní yẹ́. Chief Sunday Igboho deserves more than this. Ẹ bá wa share fídíò ìpolówó viral. Ẹ máa kọ sí comment section wípé "Freedom for Chief Sunday Igboho, freedom for Professor Banji Akintoye, freedom for Yorùbá Nation movement, freedom for Masbi TV, unfroze Chief Sunday Igboho's account." Ẹ̀yin náà wò ẹni tó yẹ pé àánú àwa ọmọ Yorùbá ló ṣe wọ́n. Ohun tí bàbá yẹn máa jẹ tó máa fi dàgbà dàgbà dògbò, tó máa fi jọ́ lọ́run nípè, Ọlọ́run ti ṣe fún wọn. Gbogbo ayé ló mọ̀ náà bí bàbá yóò jà nítorí owó. Ìfẹ́ tí wọ́n ní sí ìran wọn ni. Ọlọ́run máa ń dá àwọn kan bẹ́ẹ̀. Ní era tá a wà yìí, ta ló máa ní ìyálà ìyá owó tí irú owó tí Chief Sunday Igboho nìyẹn, tó lówó, tó lágbára, tó ní connection, tó ní gbogbo ẹ̀, tó jẹ́ pé kò sí nǹkan tó bá fẹ́ ṣe, àṣẹ ló máa pa, kò tó kọ́ máa bẹ̀bẹ̀ all over Nigeria and some part of the world? Kò sí pé ẹ jọ sá, no, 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 àṣẹ ló máa pa, ó dẹ̀ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Kí èèyàn bẹ́ẹ̀ kó wá fi gbogbo nǹkan yẹn lẹ̀, kó wá máa jà fún wọn ẹ̀. Ah, ọmọ Yorùbá, Ọlọ́run ò ní jẹ́ ká pàdánù bàbá ẹ̀ kí a tó mọ ìlú wọn. Bó ṣe jẹ́ pé àti ẹ̀ lè pàdánù wọn, torí pé kí ni àwọn fún ara wọn, wọn ò lè bọ́lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ìyẹn bàbá mi tèmi mọ̀ o, mi sọ ẹlòmíì o. Òun ló máa ń dùn mí tí bá láwọn ọmọ àlè Yorùbá kan tó bá ń wí wó tó wòrò, tó bá ń wí wòrò nípa bàbá wa olóyè Sunday Igboho. Ó máa ń ṣe mí bíi pé ṣé ìyá kan ló dẹ̀ bí àwọn eléyìí náà? Ṣáwọn eléyìí dẹ̀ lẹ́bí táwọn ẹbí yín dẹ̀ ń wò yìí tẹ́ fi já ọjà báyìí? Èèyàn gbọ́dọ̀ torí pé bóyá o fẹ́ túnra ẹ ṣe kó wọ́n máa bá tọmọ làkejì jẹ́. Ìjọ́ tó bá yé, ìjọ́ tó bá dẹ́kun àti máa bá tọmọ làkejì jẹ́, ìjọ́ yẹn lọ̀hún náà bẹ̀rẹ̀ sí ní bàtẹ́ni yẹn náà jẹ́.
Níbo la wá ń lọ tá àrò pọ̀? Ọdún mélòó la fẹ́ lò láyé tá à ń dáṣọ rin, tá à ń fi irin ṣaṣọ? Àwa forí sílẹ̀, àwa ń dé fìlà sí dòdò àti ẹ̀rẹ́ àwọn wèrè kan tó ń dé fìlà sórúnkún. Ẹlòmíì ti fẹnu fi ẹsẹ̀ lẹ́nu ẹ, ó ti fẹnu lẹ̀, orí ló kọ tó orí ló kù tó fi ń kọ nísìnyí. Olóyè Sunday Igboho ṣe ni àrífín ọ kí mo lè rí interview kan tí bàbá wa Nuhu Banjo, kábíyèsí o, kábíyèsí, orúkọ là ń pọ̀ baládé, ọba Nuhu Adébánjọ, tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní last year lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams àti Chief Sunday Igboho. He spoke well. Gbogbo ayé ló mọ̀ pálá pé alápọ̀nlé ni olóyè Sunday Igboho. Ọmọ àlè Yorùbá nìkan ló máa láyà, ló máa ní effrontery láti sọ negative against Chief Sunday Igboho. Ọ̀dájú èèyàn tàbí ẹni tí ò ń ṣe ọmọ Yorùbá nìkan ló máa lóun rí mistake kankan tó jẹ́ ti Chief Sunday Igboho. I'm not saying it's perfect, ṣùgbọ́n ẹni tá a bá fẹ́, à kì í fura. Ẹni tá a bá fẹ́, à ń fura sí. Ẹni tá a bá dẹ̀ fẹ́, à kì í ṣe iyèméjì lórí ẹ̀. Ló dífá fún èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì tí gbogbo yín mọ̀ sí Mass BTV, ni mo fi sọ wípé last man standing ni mí. Kí gbogbo èèyàn fi Yorùbá Nation sílẹ̀ tó lóye bàbá Olóyè Sunday Igboho àti bàbá Professor Banji Akíntóyè, mo mọ̀ pé wọ́n ní kúrò lórí ẹ̀, máa dúró tì wọ́n gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi Ọláyọmí Kóìkì máa ń sọ: Yorùbá Nation, no going back, enough is enough. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jà fúnra. Èmi ò mọ bí gómìnà tó jẹ́ chief security ìlú tó fi máa rí bí táwọn kan ti wà nílùú ẹ̀ tó ń hùwà bàjẹ́, tó fẹ́ máa gbé nípa, tó fẹ́ máa ṣoríṣi àwọn ìwà tí ó bójú mu, tó jẹ́ lára àwọn ẹ̀ṣẹ̀ tó tóbi jù, tí irú gómìnà rẹ̀ máa wá dákẹ́. Àánú nínú àwọn ọmọ Yorùbá ò ṣe bẹ́ẹ̀ o. Ẹ pín fídíò yìí, ẹ kó lọ viral. Mo fi àsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ tí ń wò wá láti bẹ̀rẹ̀, àtẹ̀yin tẹ́ tí ó ṣẹ̀bẹ̀rẹ̀ sí ní wò wá. Ẹ ṣé, mo dúpẹ́ gan lọ́wọ́ gbogbo yín. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, ẹ ká mọ opinion yín. Ẹ like fídíò yìí. Fẹ́yìn tẹ́yìn tí subscribe, kẹ́ notification bell yín, kẹ́ dẹ̀ gbé sí all, so that bàbá ṣe ń ju fídíò sílẹ̀, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa máa rí. Odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ support equipment and project tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ support mi. Ẹ odò àgbà kò ní gbé ọ̀dàlẹ̀ o.